Pé táwọn ọ̀rẹ́ ẹ̀ bá mọ̀ bí àti pé corporate body ni wọ́n, ó lè tọ́jú sticker kìíní fújì yẹn kọ́ bàbá mọ̀ pé nǹkan tó ń gbọ́ ni. Torí tó ó mọ̀ pé tóun bá ti tóun ti ń gbọ́ fújì, wọ́n lè máa fojú pé òun máa ní ìwà ọmọ ọ̀tá lọ́wọ́. No, kò rí bẹ́ẹ̀. Èmi gan ìgbà tí mo fẹ́ kọ fújì, wọ́n béèrè lọ́wọ́ mi pé mo fẹ́ kọ mú fújì lóhùn mi kan. Wọ́n lọ́mọ ọ̀tá ló kọ fújì. But it depend on bí oníkálukú bá ṣe gbéra ẹ̀. Tó bá yẹ package, mi ò bí ṣe wà yẹn, mi ò gbọ́ òyìnbó púpọ̀. But ability to communicate, tó bá ti sọ òyìnbó tó lè jẹ́ mí mi lọ, I will ask you to come down to my level so that a lè máa gbọ́ra wa yé. So kò sí nǹkan tá lè ẹ wo nǹkan táwọn èèyàn ti fi fújì ṣe. So iṣẹ́ gidi ni, ó dẹ̀ lọ fà, ó dẹ̀ fẹ̀ gan. So àwọn àlè wa náà ń gbọ́ àtàwọn tó súnmọ́ wọn. Tọ́lọ́run bá fi rán wọn kán ṣe fún wa.
Ẹ ṣe púpọ̀ sà. Ìbéèrè tèmi ni pé ibo ni ọpọ́n orin fújì sún Tọ́pẹ́ Nautica dé báyìí?
Ṣé ibi tó ìlú tí mo ti lọ?
Tó ọpọ́n orin yẹn, ibo lẹ dé báyìí? Níbo abáṣẹ wo lẹ dé?
Kò yé mi.
Nílùú láwo láṣeyọrí.
Láṣeyọrí ẹ.
Ní dáadáa.
Ní dáadáa. Ah, ẹ jẹ́ ká máa dúpẹ́. Because ẹni tó bá ti kú ní tí ẹ gbé. Ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ ná pé àti ẹ̀wà nínú àwọn tí wọ́n ń kà kún. Alhamdulillah, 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 rabbil alamin. Ẹ jẹ́ ká dúpẹ́. Mo ti lọ South Africa, mo ti lọ Ghana, mo ti lọ Dubai, mo ti lọ Mecca. Àwọn nǹkan wà tó jẹ́ pé mo ò ní sọ bí tó dẹ̀ pé ó máa ṣẹlẹ̀ lọ́dún yìí. Inshallah, because Yorùbá bọ̀ wọ́n ní nǹkan tá bá bò, òun ló máa ní. Ní oṣù táa wà yìí sì mo máa lọ sí Egypt. Mo máa gbàbẹ̀ dé Kenya tí bá bọ̀ láti Egypt. Mo láwọn ilé ibẹ̀. Màá ṣe show Kenya, màá ṣe show ní Egypt ní October 1st. Mo máa ti lọ láti bí 28. So tí bá ń bọ̀ láti Egypt, mo máa ṣe show mẹ́ta ní Egypt, màá ṣe méjì ní Kenya. Àwọn African country ni a ti ń lọ tipẹ́. Mi ò tí dé London. Mo mọ̀ pé láìpẹ́ ọjọ́ a máa dé bí ẹ̀sìn sí. Mi ò tí dé America náà.
Fáwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ yín tó ń wò yín l'Amẹ́ríkà, tó ń wò yín London, kí lẹ fẹ́ sọ fún wọn nípa bẹ́ẹ̀ ṣe ń gbòǹgbẹ àti wà ń bẹ̀?
Bẹ́ẹ̀. Ah, àwa ń bọ̀, wọ́n mọ̀, àwọn gan mọ̀ pé à ń bọ̀. Má ti kà bọ̀ mí lẹ́nu, wọ́n mọ̀ pé à ń bọ̀. Mi ò fẹ́ gé èèyàn jẹ. Àwọn náà mọ̀ pé Tọ́pẹ́ máa ń bọ̀ yẹn. Àwọn ará London gan mọ̀.
Kí ni àti ẹni tí a wà ní agbọ́n èlé ní olórin fújì tí ayé mọ̀ dáadáa ni. Yàtọ̀ sí pé ẹ ti fi orin ṣe fara àti ìgbórin láti ìgbà tí ń bá kíní bọ̀.
Ẹ tí gbórin kẹ.
Ó yá, ẹ jẹ́ ká.
Tọ́pẹ́ Nautica àti Jamuludun. Gbogbo àgbàdo àgbàdo general ní tí ilé tó kó. Àkàn tó fi hàn joyè nínú ìlú kan á jẹ́ ní tọmọdé tàgbà ń fẹ́ o. Ọmọdé ẹ ṣe, àgbàlagbà ẹ ṣe o. Tónílé tàlejò gbogbo yín mo máa kẹ́ ṣe. Ẹ wò mí ṣùṣù tẹ sọ pé mi ló kọ o. Amúlùdùn gbogbo alágbàdo mo mọ̀ ọ́ lórí authority, mo dúpẹ́. Ẹ wá wọn ló jẹ́ amúlùdùn lágbàdo kò dẹ̀ jẹ́ àrímúmi. Ṣàgbàdo wa kéré ni first class ọba máa ná jẹ́ o. Àwọn olóyè gangan wọ́n ní level so. Wọ́n ní level, wọ́n tún jọ bá bomi lọ. Ìdàgbàsókè tó ń bẹ ní ìlú àgbàdo. Tọrẹ ẹnu kọ́ kọjá kéré mi. Ó yá máa wò mí bí ṣe ń ṣe eré mi, eré mi. Ẹ wò tó bá jẹ́ torí orin ò ṣe problem o. But
Ní méní méjì mẹ́ta mẹ́rin, àwo mélòó lẹ ti ṣe báyìí?
Màá ti ṣe tó 15.
15.
Bẹ́ẹ̀ni.
Wọ́n pe kíni kan ní limelight ní èdè òyìnbó. Ìgbà wo gan ni ẹ hit ẹ̀ tẹ di ẹni tí ìlú mọ̀ ọ́ ká?
Ìgbà tí mo ti kọrin náà ni album mi ti ń tà. Because confirmation àti ìgbà tí mo ti ṣe confirmation, bàbá yẹn náà ti gbọ́ mi, but eléyìí tí mo ní tó really help mi jù, òun ni sanction.
Ta lẹ sanction nígbà náà lọ́hùn?
Ìyẹn ni tí mo sanction tí mo kọ ẹ máa kẹ́tí ẹ gbọ́. It's like when person accept to be my guest, be my guest, tó wá fẹ́ máa jẹ́ tèmi. For example, mo fẹ́ fo òyìnbó sọ̀rọ̀ o. Moji's father and accept her marriage o. Ṣùgbọ́n mọ́dún wọn ní kó máa párò lọ. Ṣùgbọ́n sátọ̀mọ̀ ògbóró bá ní pé kẹ́ sanction òun, ẹ gbìyànjú kẹ́ dáyọ̀mọ̀ náà sọ. Fọ̀rọ̀ lẹ̀ fún, ṣé ẹ mọ̀ pé sanction tèmi sọ ó pé oríṣiríṣi. Ṣé sanction àwọn olóyìnbó ọ̀tọ̀. Sanction street lèmi sọ pé ọ̀gbẹ́ni sanction dáyọ̀mọ̀.
Nǹkan tá a máa sọ.
Nígbà ogun ohun ọ̀tẹ̀ pẹ̀lú dúkù rẹpẹtẹ lágboolé fújì, tó tiẹ̀ fẹ́ẹ́ fà yín lápò ya, tó fẹ́ẹ́ fà yín tán ya?
Bẹ́ẹ̀. Ah!
Kí ni ohun tí ẹ̀ rántí ṣe pé ah?
Ìgbà tí ọ̀tẹ̀ ẹ pọ̀, ìgbà tí Arábàmbí àti Olúfimọ́, mi ò ṣe Olúfimọ́, mi ṣe Arábàmbí o. Because mi ò fẹ́ ní issue pẹ̀lú ẹni eléré kankan. You get? Mi ò ṣe Olúfimọ́ gbà ẹ́. Ó fẹ́ lè dàbí pé Tọ́pẹ́ Nautical kò kọrin mọ́ nígbà ẹ́. Mi ò ṣe Olúfimọ́, mi ò ṣe Arábàmbí. But ìgbà tí Alhaji Wasiu Alabi tó ń dá Ọ̀gá Ńlá sílẹ̀, èmi ni first Fuji artist tí wọ́n kọ́ yọjú pé, ah, ẹ̀gbọ́n kan láti ṣe báyìí. Àjọ máa ṣe because ó ṣe sọ, why tó ṣe sọ ní wípé nǹkan tó ń ṣe ládùúgbò mi, ticket ọmọ Mushin mo fi ṣe kíni, mo fi wọlé. Because kíni yẹn ti di fashion gbà yẹn, tó bá ṣe Olúfimọ́, wọn ò ní mọ̀ pé wọlé kan. Tó bá ṣe Arábàmbí, wọn ò ní mọ̀ pé wọlé kan. Ọ̀tẹ̀ náà dẹ̀ ní gbogbo ẹ̀. Kò lè mú lọ síwájú bá ṣe yẹn. You get? But ìgbà tí Paso bọ́ sẹ́gbẹ̀ẹ́ pé, à, Ọ̀gá Ńlá o, ẹ jẹ́ a máa ṣe eléyìí lọ. Eléyìí sì ṣe sọ. Ẹ̀hẹn, tó bá bi mí léèrè pé kí ló dé, màá ní nǹkan tó ń ṣe ládùúgbò mi.
Mo ṣe solidarity lẹ ṣe.
So ó pay mi. Ìgbà tí mo dẹ̀ ti rí pé agboolé fújì, Ọlọ́run ti jẹ́ káwọn ẹ̀gbọ́n wa kán calm down pẹ̀lú ara wọn.
Wọ́n ti gbé ṣánlẹ̀.
Kí la ti fẹ́ máa dúró? Ẹ gbà mí. Kí la ti fẹ́ máa dúró sí? So ẹni eléré náà tó jẹ́ oní fújì, àwọn oníjùjú tó bá rí pé oníkùrukùru níbi kan pẹ̀lú àwọn ọ̀gá ẹ̀, rọra fà ìdí àyọjú sí wọn. Jẹ́ kó yé wọn pé wọn náà ṣọmọdé, ó ti ń dàgbà o.
Ṣùgbọ́n ẹnìkan sọ láìpẹ́ yìí pé tí ò bá sí orin ọ̀tẹ̀, tí ò bá sí orin òwe, ó ní orin fújì ò ní tẹ̀síwájú o, nítorí pé òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ náà ni ẹṣin òwe. Ohun táwọn kan ní bá dé ni pé káwọn máa lé ẹ̀mí ara wọn káàkiri. Ṣùgbọ́n má kọrin òwe, má kọrin ọ̀tẹ̀, bí ẹni fa ìfàsẹ́yìn bá iṣẹ́ tẹ̀ ń ṣe ni o. Ṣé lóòótọ́ ni?
Mo máa lọ Di Sọ̀díkì, ó ti lọ́gbọ́n jù, ìwọ ló gbọ́n jù. Àgbọ̀ngbọ̀n tán, àwọn ọlọ́gbọ́n, àwọn àmọ́ ọlọ́gbọ́n gọ̀, ìwọ ló gbọ́n jù. Ọgbọ́n kò máa sẹ́ni tí ò gbọ́n o. Afẹ́wò bí tó fẹ́ bá dé làwọn ọ̀tá mi máa ń sọ, wá ní pé ẹ filẹ̀, á tó tẹ́. Ọmọ má lọ ọ̀gẹ́ tó yẹ kó máa ṣe é kí o, má lọ ṣe ìtanú sẹ́ni tó yẹ kó gbà fún. Má lọ gbé wọn dé bẹ́ẹ̀ tó ráyé burú gan o. Ṣàlóná ń lò, ọmọ má sọnù ẹ o. Tọ́ bá bí ẹ léèrè kó sọ fún wọn pé ó ti lọ, wọ́n ti yọ. Bóyá wọ́n ti yọ, ó ti lọ, wọ́n lè dá padà. Sọ pé ó ti lọ, ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Lóòótọ́ tí ó bá sí controversial nínú orin, kò ní fi bẹ́ẹ̀ dùn. Ṣùgbọ́n ká máa fi ìní búra wa, ká máa fọlá búra wa, àwọn wo là ń encourage ẹ? Ẹ́? Kọ́mọ kékeré eléré kó má lè gbà wípé à, tọ́lọ́run bá ti help ẹ, kó má lè gbà wípé àwọn eléyìí jù òun lọ.